Alẹ́ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ló dé sójú wòran yín láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde. Adétóyè Adégbèmí lórúkọ níròyìn yín. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ ti kéde pé ọjọ́ Ẹtì ọjọ́ kẹfà oṣù kẹfà àti ọjọ́ Ajé ọjọ́ kẹsàn-án oṣù kẹfà ọdún 2025 ni wọ́n yà sọ́tọ̀ gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi fún àjọyọ̀ ọdún Iléyá. Alákòóso fún iṣẹ́ abẹ́lé Olúbùnmi Túnjí Òjó nínú ìkéde rẹ̀, ó kí àwọn ẹlẹ́sìn mùsùlùmí fún ti ayẹyẹ ọdún, ó sì tún gbà wọ́n níyànjú láti fi ìgbọ́ràn àti sùúrù hàn gẹ́gẹ́ bí àjọyọ̀ náà ṣe ń tọ́ka sí. Ó tún rọ̀ wọ́n pé kí wọ́n gbàdúrà fún ìfọ̀kànbalẹ̀ àti ìlọsíwájú ilẹ̀ Nàìjíríà. Nígbà tó ń tún jẹ́ kán mọ̀ pé ìjọba náà dúró ṣinṣin lórí ìlànà àtúnṣe lábẹ́ ètò ìrètí ìsọdọ̀tun. Alákòóso náà ké pe gbogbo ọmọ ilẹ̀ Nàìjíríà láti gbárùkù ti ìgbìyànjú àti ṣe ìràpadà ìṣàgbéga orílẹ̀-èdè yìí. Yàtọ̀ sí bí àjọyọ̀ ọdún Iléyá ṣe jẹ́ ìrántí ìgbàfún àti ìgbọ́ràn tí Ànábì Ibrahim fi hàn sí Ọlọ́run Ọba tó fẹ́ fi ọmọ rẹ̀ rúbọ, àjọ yìí tún jẹ́ ọ̀nà pàtàkì láti sọ okùn ẹbí pọ̀, ìbágbépọ̀ àti ìbọ̀wọ̀ fún àwọn ènìyàn tó jẹ́ ẹlẹ́sìn mìíràn. Ṣíṣàyẹ̀wò pàtàkì tí ń bẹ fún àjọ ìṣerúbọ fún ọmọnìyàn, Anthony Gadonu jábọ̀ wípé àjọ yìí tún ṣe pàtàkì fún àwọn ènìyàn ìlú Ìjẹ̀bú torí pé àkókò yìí ni wọ́n máa ń ṣe ayẹyẹ kan tí wọ́n pè ní Ojúde Ọba, eléyìí tó máa wáyé ní ọdọọdún. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ilé ẹjọ́ ní Nàìjíríà ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì níbi tí ẹ̀ka tó wà ní ilé ẹjọ́ gíga àpapọ̀ ti dá àwọn adájọ́, agbẹjọ́rò, òṣìṣẹ́ àti àwọn tó ní ẹjọ́ dúró tí wọ́n sì kó wọn kúrò ní ilé ẹjọ́ náà. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé lẹ́yìn ìkéde ìyanṣẹ́lódì àìlópin tí àjọ àpapọ̀ ẹgbẹ́ náà ṣe látàrí kíkùnà ìjọba lórí ṣíṣe àtúnṣe owó oṣù gẹ́gẹ́ bí owó oṣù tuntun tí wọ́n máa gbà eléyìí tó tó 70,000 ní ọ́fíìsì ilé ẹjọ́ gíga àpapọ̀ tó wà lẹ́bàá ọ̀nà Shehu Shagari ní ìlú Àbújá. Gbogbo ilẹ̀kùn tó wọ ilé gíga ni wọ́n ti tì pa. Ilé ẹjọ́ Kòtẹ́milọ́rùn àti ilé ẹjọ́ gíga FCT tó wà ní Maitama náà ni wọ́n tì pa pẹ̀lú àfikún àpótí àfihàn wípé ẹ̀ka náà wà ní gbèdéke ìyanṣẹ́lódì. Síbẹ̀ ilé ẹjọ́ àgbà sì ń ṣiṣẹ́ wọn bí wọ́n ti yọ ara wọn kúrò nínú ìyanṣẹ́lódì náà. Bí ayé ṣe ń yí padà, ọ̀pọ̀ àwọn ìlú, àdúgbò àti abúlé ní ilẹ̀ Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní ṣe àtúnṣe àwọn ohun èlò tí àwọn baba ńlá wọn ti lò ní ayé àtijọ́, wọ́n sì ti yí wọn padà sí ibi ìfihàn àṣà àti ayẹyẹ tí wọ́n fa àwọn arìnrìn-àjò àti gbogbo agbègbè orílẹ̀-èdè yìí àti ilẹ̀ òkèèrè. Ìtàn yìí jẹ́ ti ìlú Mákùnmi tó wà ní gbangba Ìjẹ̀bú nínú agbègbè ìjọba ìbílẹ̀ Ògùn Waterside, níbi tí wọ́n ti yí ọkọ̀ ogun àtijọ́ kan padà sí ilé ìfohùnṣọ̀kan àwùjọ àti ibi àbẹ̀wò àwọn arìnrìn-àjò. Anthony Gadon bá wọn pèsè sí ìlú àbáláyé ní eléyìí tí a mọ̀ wípé omi yíká fún ti ayẹyẹ ọdún ọkọ̀ sí tí wọ́n sì túmọ̀ sí àjọyọ̀ ọdún ọkọ̀ omi. Alákòóso àgbà tó kógbá wọlé iléeṣẹ́ ìmóhùnmáwòrán NTA ní Katsina, Alhaji Ayinde Ṣọ́àgà ni wọ́n ti yàn sípò gẹ́gẹ́ bí ààrẹ àpapọ̀ àwọn ọmọ ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ jáde ilé ẹ̀kọ́ ti gbogbogbò ìṣe Moshood Abiola Ojere ní Abẹ́òkúta. Hakeem Jimoh jábọ̀ ìròyìn wípé Alhaji Ṣọ́àgà jáde gẹ́gẹ́ bí ààrẹ àpapọ̀ tuntun lẹ́yìn ìdìbò ìta gbangba tí wọ́n ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ míì láti darí ẹgbẹ́ àpapọ̀ náà fún ọdún 4 tó ń bọ̀. Ìròyìn wa fún ti àṣálẹ́ òní kò ní jù báyìí lọ. Adétóyè Adégbèmí lórúkọ oníròyìn títí dọ̀là tá tún pàdé, ó dàbọ̀.